Pa dad mi.
Ṣé ìgbàgbé ṣe wọ́n ní pé Gbádébọ̀ tí ó lùlùkulù wọ́n rántí pé gbàdà tí ó jò ní jọjọ kújò àwọn Fúlàní wọ́n ti gbogbo ọmọdé gbé, ó sì dandan kí n bá wọn gé.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti lọ ìlú tó jẹ́ pé sí aṣẹ́wó ni wọ́n ń fi wọ́n lọ ṣe lọ́hùn-ún o.
Mo ń fún ẹ lóúnjẹ, mo fọṣọ sí ẹ lọ́rùn, wọ́n wá lè ṣaṣẹ́wó.
Kí ló dé tó ń sweat báyìí?
Ẹ rice tí mo ṣí sìn, bí mo ṣe ṣí báyìí, gbogbo ẹ̀ mo lójú street.
Olórí burúkú mà làwọn ọkùnrin yìí o.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá lé nǹkan tí ọwọ́ wa ò bá tó, tàbí tá a bá pàdánù nǹkan tí a rò pé bóyá ó jẹ wá lógún, ó máa ń tìyàn wọ depression. Tí ẹ̀mí bá wà,
Ìrètí ṣì ń bẹ.
Ọmọ ẹni kú mọ̀ yájọ́ ọmọ ẹni nù.
Bí ọba sọnù kọ́ sọnù.
Ọlọ́run má jẹ́ odidi ọmọ.
Please, I want you to go to the village called Ogbogbo village. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ pa everybody tó wà ńbẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n kógun wá sí ìlú, ogun náà pọ̀. Màá lu ẹran oúnjẹ yín lógún ju odidi ọmọ lọ.